Iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọwọ́ òfin mú Ọ̀gbẹ́ni Ọmọọba Adéníyì Adéyẹmí lórí bí ó ṣe dá àjọ kan sílẹ̀ tí kò ní ẹsẹ̀ nílẹ̀ ní abẹ́ ìjọba, tí ó sì gba owó tùlùtùlù tí í ṣe bílíọ̀nù lọ́nà 103 náírà. Ó ti wà ní àkólò àwọn ọlọ́pàá ní àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ. Ṣèbí àwọn àgbà bọ̀, wọ́n ní wípé ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí tí wọ́n jẹ́ alákatakítí adàlúrú tí a mọ̀ sí báńdíìtì. Wọ́n sì tún ti dẹ́mi àwọn méjì légbodò. Báwo ni ìṣẹ̀lẹ̀ ń ṣe ṣẹlẹ̀? Níbo ló ti ṣẹlẹ̀? Báwo ni wọ́n ṣe ráwọ́ mú? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ló ní fúngbáfúngbè ọ̀rọ̀ ọ̀hún lọ́wọ́. Ọ̀rọ̀ ni ó ti padà pinmirin mọ́ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà lọ́wọ́ lẹ́yìn ìgbà tí àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé tí a mọ̀ sí báńdíìtì tí wọ́n jí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà mẹ́ta èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣe ìkẹ́kọ̀ọ́ jáde ní ìpínlẹ̀ Kaduna. Wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ Zamfara, wọ́n sì béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà, ₦50 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Báwo ni ọ̀rọ̀ ṣe rí báyìí máwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà lọ́wọ́? Níbi bo ni ọ̀rọ̀ ọ̀hún ti ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kúnkùndùn ìròyìn ọ̀hún bọ̀ láìpẹ́. Àwọn àtọ̀húnrìnwá àtòkòwá balẹ̀jẹ́ tí wọ́n ń dorílẹ̀-èdè Nàìjíríà láàmú. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ti ṣe àṣeyọrí tuntun pẹ̀lú bí wọ́n ṣe dẹ́mi àwọn àtọ̀húnrìnwá tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Morocco, bí wọ́n ṣe dẹ́mi wọn légbodò, àwọn tí wọ́n ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn alákatakítí ẹlẹ́sìn ISIS ní ìpínlẹ̀ Borno. Ta ló bẹ́ orí àgbẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Jos? Wọ́n ti bẹ́ orí àgbẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga fásitì tìlú Jos. Àwọn wo ló bẹ́? Báwo wọ́n ṣe rí òkú arákùnrin yìí? Ní aago mélòó ni ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀? Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Ọmọọba Adéníyì Adéyẹmí, ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ kan èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀ lábẹ́ ìjọba tí wọ́n pe orúkọ àjọ ọ̀hún ní Presidential Foreign Investment Promotion Council, PFIPC, ni wọ́n ti ráwọ́ tó báyìí láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà látàrí ìgbẹ́jọ́ kan èyí tí adájọ́ gbé kalẹ̀. Adájọ́ ilé ẹjọ́ gíga ilẹ̀ wa Nàìjíríà yìí tó wà nílùú Àbújá, tí ó sì pa á láṣẹ fún àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè wa Nàìjíríà kan lọ ráwọ́ tó arákùnrin ọ̀hún. Adéyẹmí ni ó ti wà ní akóló àwọn ọlọ́pàá látẹ̀lé ọ̀rọ̀ èyí tí adájọ́ Muhammad Umar tí ó gbé síta ní ilé ẹjọ́ ní àná, lẹ́yìn ìgbà tí ó pàṣẹ fún àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá nílẹ̀ wa Nàìjíríà wípé kí wọ́n lọ ráwọ́ tó arákùnrin náà nítorí pé ó kọ̀ jálẹ̀ láti yọjú sí ilé ẹjọ́ láti máa dáhùn àwọn ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án, tí ó sì ń jẹ́ kí ìgbẹ́jọ́ ọ̀hún kó falẹ̀. Ọ̀rọ̀ yìí ni ó jẹ́ ìfìdímúlẹ̀ nínú fọ́nrán kan èyí tí iléeṣẹ́ tẹlifíṣàn kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà èyí tí wọ́n gbé jáde. Ní ibẹ̀ wọ́n ti ṣàfihàn Ọmọọba Adéyẹmí ọ̀hún ní akóló àwọn ọlọ́pàá níbi tí ó ti jókòó sílẹ̀ lẹ̀, tí wọ́n sì ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, níbi tí wọ́n ti ń bí léèrè orúkọ rẹ̀, tí ó sì kọ̀ jálẹ̀ láti dá orúkọ rẹ̀ fún àwọn ọlọ́pàá. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, wọ́n ráwọ́ tó arákùnrin yìí látàrí bí wọ́n ṣe ti ń gbọ́ ìgbẹ́jọ́ lórí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wípé ó lọ ṣe àrọ́dàrọ́dà àjọ kan èyí tí kò lẹ́sẹ̀ nílẹ̀ lábẹ́ òfin tí ó porúkọ àjọ ọ̀hún ní Presidential Foreign Investment Promotion Council, èyí tó sì fi ń gbowó tùlùtùlù lábẹ́ ìjọba. Níbàámu pẹ̀lú ìgbẹ́jọ́ èyí tí adájọ́ Umar tí ó fi síta nígbà tí wọ́n ń gbọ́ ìgbẹ́jọ́ ọ̀hún lánàá ní ilé ẹjọ́ gíga èyí tó wà nílùú Àbújá. Níbẹ̀ ni adájọ́ Umar ti pàṣẹ fún àwọn ọlọ́pàá wípé kí wọ́n lọ ráwọ́ tó arákùnrin ọ̀hún nítorí pé ó kọ̀ jálẹ̀ láti máa yọjú sí ilé ẹjọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọ̀hún ló ti padà fẹ́jú kẹ̀kẹ́ nígbà tí àwọn ọlọ́pàá ọ̀hún tí wọ́n lọ sí ilé arákùnrin náà tó sì lọ ráwọ́ tó. Bó tilẹ̀ jẹ́ pé ẹni tó jẹ́ agbẹjọ́rò rẹ̀, Genesis Francis, ni ó sọ wípé òun yọjú sí iwájú ilé ẹjọ́ ní orúkọ ẹni tí ó jẹ́ Ọmọọba Adéníyì náà, ṣùgbọ́n ilé ẹjọ́ ló jẹ́ kó di mímọ̀ pé àwọn ò fẹ́ rú ìgbẹ́jọ́ báyìí. Ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn gangan ni àwọn fẹ́ kó yọjú sí iwájú ilé ẹjọ́ kó má bàa jẹ́ kí ìdájọ́ kó máa falẹ̀. Níbàámu pẹ̀lú ẹni tó jẹ́ agbẹjọ́rò fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà, Wisdom Madaki, ni ó sọ fún ilé-ẹjọ́ ní ọjọ́ Ìṣẹ́gun àná nígbà tí wọ́n ń gbọ́ ìgbẹ́jọ́ ọ̀hún lọ́wọ́ wípé èyí ni ìgbà karùn-ún tí wọ́n ń gbọ́ ìgbẹ́jọ́ yìí, èyí tí ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn tí í ṣe Ọmọọba Adéníyì tí ó sì kọ̀ jálẹ̀ láti máa yọjú sí ilé-ẹjọ́. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún ni wàá lo àṣẹ èyí tó wà ní abala ìwé òfin ti 406, ìyẹn section 394, tí í ṣe ìwé òfin kan èyí tó ní ṣe pẹ̀lú àlàkalẹ̀ fún ìgbẹ́jọ́ ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè wa Nàìjíríà fún ọdún 2015 ni wọ́n ti fi pàṣẹ wípé kí wọ́n lọ́ọ́ fi ọwọ́ òfin mú arákùnrin yìí. Níbàámu pẹ̀lú àṣẹ yìí tí ilé-ẹjọ́ ọ̀hún pa ló mú kí àwọn ọlọ́pàá kí wọ́n ya bo ibùgbé arákùnrin.
Ọmọọba Adéyẹmí náà láti fi ọwọ́ òfin gbé, èyí tí ó sì ti wà ní akóló àwọn ọlọ́pàá níbi tí ó ti ń sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́ tí kò fi yọjú sí ilé ẹjọ́. Adéyẹmí ni wọ́n fi ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ kàn lórí wípé ó ṣe àrọ́dàrọ́dà ìwé kan àti pé ó tún ṣe jìbìtì tó fi mọ́ èyí tí ó tún ní ṣe pẹ̀lú pípe ara ẹni ní ohun tí èèyàn ò jẹ́, ìyẹn impersonation. Àwọn ẹ̀sùn yìí ni wọ́n kà sí Adéyẹmí lẹ́sẹ̀, ṣùgbọ́n kò sí níbi bẹ̀ láti máa gbọ́ ẹ̀sùn yìí. Èyí ló mú kí ilé ẹjọ́ má lè fi gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ẹ̀sùn náà àti lórí ìgbẹ́jọ́ náà, tó fi mú kí adájọ́ ilé ẹjọ́ ọ̀hún tó fi pa láṣẹ fún iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà ìgbé kan lọ ráwọ́ tó arákùnrin náà. Títí di àsìkò tí a fi ń kó ìròyìn yìí jọ, arákùnrin yìí ni ó ti wà ní àkóló àwọn ọlọ́pàá tí ó sì ti ń sọ ohun tó rí lọ́bẹ̀ tó fi wàrú sọ́wọ́. Pẹ̀lú bí Adéyẹmí ṣe wá wà ní àkóló àwọn ọlọ́pàá, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọn ti wá ń bójú wo ìgbẹ́jọ́ tí ilé ẹjọ́ tó ga ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó wà nílùú Àbújá èyí tí yóò dá lórí ẹjọ́ ọ̀hún. Ṣùgbọ́n wọ́n ti gbé Adéyẹmí lọ sí àgọ́ ọlọ́pàá láti máa gbàbẹ̀ lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ ni yóò wá sọ bóyá Adéyẹmí ni ó jẹ́ ọ̀daràn tàbí kò jẹ́ ọ̀daràn. Ṣùgbọ́n ní àkókò tí a fi wà yìí, àfúrásì sì ni wọ́n sì ń pè é lábẹ́ òfin níbàámu pẹ̀lú ìwé òfin ilẹ̀ wa Nàìjíríà, èyí tí wọ́n sọ wípé bóyá wọ́n gbónídúró rẹ̀ ni àbí wọn ò ní gbónídúró rẹ̀. Ẹni tó jẹ́ ọmọọba Adéyẹmí ọ̀hún ni yóò kọ́kọ́ wá wí tẹnu rẹ̀ níwájú ilé ẹjọ́. Ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ohun tí ọmọọba Adéyẹmí tí ó sọ wípé òun gba owó tí ó jẹ́ mílíọ̀nù lọ́nà 400 náírà tí òun sì yá, tí òun sì kó fún ẹni tí ó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ ní iléeṣẹ́ ààrẹ, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ni òun kó owó ọ̀hún fún láti lè fi gba ipò àti ìdásílẹ̀ àjọ náà. Ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ń wòye wípé ṣé kìí ṣe wípé ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà wọ́n fẹ́ máa gọ sẹ́yìn kankan, wọ́n fẹ́ máa da ọwọ́ bo tọ̀rọ̀ mọ́lẹ̀. Kí ló dé tó fi jẹ́ wípé ọmọọba Adéyẹmí nìkan ni wọ́n fi ọwọ́ òfin mú, tí wọ́n fi ọwọ́ òfin mú ẹni tí í ṣe Fẹ́mi Gbàjàbíàmílà, èyí tí ó sọ wípé òun kó owó tí ó jẹ́ mílíọ̀nù lọ́nà 400 náírà èyí tí òun yá lọ́wọ́ àwọn ènìyàn láti lè fi gba àjọ ọ̀hún sílẹ̀, láti lè fi ṣe ìdásílẹ̀ àjọ ọ̀hún, láti lè fi jẹ́ adarí àjọ ọ̀hún, tí òun sì kó owó ọ̀hún fún Fẹ́mi Gbàjàbíàmílà. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ ẹni tó jẹ́ ọmọọba Adéyẹmí náà ni ó tún jẹ́ kó di mímọ̀ pé òun ò tí ì fojú òun rí Fẹ́mi Gbàjàbíàmílà rí, ṣùgbọ́n báwo ni ó ṣe wá kó owó ọ̀hún fún Fẹ́mi Gbàjàbíàmílà láì tí ì rí, àti wípé báwo ni Fẹ́mi Gbàjàbíàmílà yóò ṣe máa jẹ́jọ́ lórí ẹni tí ó sọ wípé òun ò tí ì róhun rí ṣùgbọ́n ó ti gba owó lọ́wọ́ rẹ̀. Arákùnrin ọmọọba Adéyẹmí yìí ni ó tún jẹ́ kó di mímọ̀ pé Fẹ́mi Gbàjàbíàmílà ni ó tún béèrè lọ́wọ́ òun pé gbogbo owó ìsàpòrò tí òun bá ń gbà gẹ́gẹ́ bí àjọ òun, kóun máa fún òun ní ìdá 48, ìyẹn 48% nínú àwọn owó yìí. Àwọn ọ̀rọ̀ yìí ni ó ti wá ta kókó tí ó sì ti dàrú tí ó sì ti lọ́jú pọ̀ báyìí lórí bí àjọ ọ̀hún tí kò lẹ́sẹ̀ nílẹ̀ bí ó ṣe wà ní inú iléeṣẹ́ ọba nílùú Àbújá. Ṣùgbọ́n àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé ó yẹ kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n gbé ìgbésẹ̀ tó tọ́ lórí ẹni tí Adéyẹmí tó ń fi ẹ̀sùn kàn, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, wípé àwọn méjèèjì ni wọ́n jọ mọ̀ nípa ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ni ó ti wà níwájú ilé ẹjọ́ báyìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì ti ń wòsùn láti mọ ibi tí ọ̀rọ̀ ọ̀hún yóò forí sọ. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn alákatakítí ẹlẹ́sìn tí wọ́n jẹ́ adàlúrú, tí wọ́n jẹ́ báńdíìtì, tí wọ́n jí àwọn ènìyàn mẹ́ta kan gbé níjọba ìbílẹ̀ Ẹ̀sán ní ìpínlẹ̀ Ẹdó. Wọ́n sì ti dẹ́mi àwọn méjì nínú àwọn alákatakítí agbébọn adẹ́mìnìyàn légbodò ọ̀hún. Wọ́n ti dẹ́mi àwọn méjì nínú wọn légbodò níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi síta ní ọjọ́ Ìṣẹ́gun àná láti ọ̀dọ̀ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà èyí tí wọ́n ṣe iṣẹ́ àṣeyọrí náà ni wọ́n lọ sí ibùba àwọn ènìyàn tí wọ́n jẹ́ ajínigbé ọ̀hún, tí wọ́n sì lé wọn kúrò ńbẹ̀, tí wọ́n sì dóòlà àwọn mẹ́ta èyí tí wọ́n jí gbé náà, tí wọ́n sì dẹ́mi àwọn méjì légbodò. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún gba àwọn ohun ìjagun lóríṣiríṣi bí àwọn ìbọn àti àwọn ọta ìbọn lóríṣiríṣi. Àjọṣepọ̀ yìí ni wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àwọn fìjìláńtẹ́ láti lè fi dáàbò bo àwọn ènìyàn tí wọ́n jí gbé náà. Níbàámu pẹ̀lú ìròyìn náà, ìròyìn náà jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún ni wọ́n jí gbé ní ọjọ́ 13 oṣù keje ọdún 2026 tí a wà yìí ní agbègbè ilé ẹ̀kọ́ gíga ti Ambrose Alli University tó wà ní agbègbè Ekpoma ní ìpínlẹ̀ Edo. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí àwọn gbọ́ ìtanilólobó yìí láti ọ̀dọ̀ àwọn ará ìlú Ní àwọn pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ wa Nàìjíríà tó fi márùn fìjìláńtẹ́ ni wọ́n ya wọ inú igbó ní ìjọba ìbílẹ̀ Ẹ̀sán ní ìpínlẹ̀ Èdó láti wo ibi tí àwọn alákatakítí agbébọn dẹ́mìnì légbodò ọ̀hún ibi tí wọ́n wà. Àtẹ̀jáde ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí àwọn ajínigbé agbébọn ọ̀hún tí wọ́n kẹ́fín wípé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn ọlọ́pàá tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ ni wọ́n ti wà nínú igbó èyí tí wọ́n wà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bolẹ̀, tí igun méjèèjì sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ra wọn. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n dẹ́mi àwọn alákatakítí méjì légbodò, tí àwọn yòókù sì fara gbọgbẹ́ ọta ìbọn tí wọ́n sì sá lọ wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò yòókù ni wọ́n rí àwọn ohun ìjagun wọn gbà bíi ìbọn AK-47 mẹ́ta, páàdì ọta ìbọn èyí tí ó jẹ́ 39 níye, ìyẹn 39 rounds of special ammunition, tó fi mọ́ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mẹ́ta àti power bank méjì ni wọ́n rí gbà nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, èyí tí wọ́n sì gbóríyìn fún àwọn ará ìlú wípé wọ́n tètè ta wọ́n lólobó láti lè rí dájú pé àwọn dóòlà àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún. Àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún tí wọ́n dóòlà ni wọn ò fi ara pa nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Wọ́n wá gbóríyìn fún àwọn ará ìlú, bẹ́ẹ̀ ni wọ́n sì ń rọ àwọn ará ìlú pé kí wọ́n má jẹ́ kí etí àwọn ẹ̀ṣọ́ aláàbò kó má di sí bí ọ̀rọ̀ bá ṣe ń lọ ní àárín ìlú, kí wọ́n sì máa fi àwọn ìfitónilétí kan tó wọn létí bí wọ́n bá kẹ́fín ibùba àwọn tí wọ́n jẹ́ adàlúrú tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú láti máa fi tó wọn létí lójú ẹsẹ̀. Ẹ wá gbọ́, ta ló jẹ̀bi nínú ọ̀rọ̀ yìí pẹ̀lú bí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ mẹ́ta èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣe àṣeyọrí láti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà bí wọ́n ṣe jí wọn gbé ní agbègbè Zamfara, tí àwọn ajínigbé ọ̀hún sì ń béèrè mílíọ̀nù lọ́nà 50 náírà, ìyẹn ₦50 million, láti ṣe ìtúsílẹ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ọ̀hún? Níbàámu pẹ̀lú ìròyìn èyí tó tẹ iléeṣẹ́ wa Yorùbá Gidi TV lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ará ìlú, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà mẹ́ta ọ̀hún ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gbà wọnú iléeṣẹ́ ọmọ ológun tó ṣẹ̀ṣẹ̀ ṣe àṣeyọrí tán nínú ìdánilẹ́kọ̀ọ́ èyí tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Kaduna, tí wọ́n sì ń lọ sí ìpínlẹ̀ Kebbi. Ṣùgbọ́n àwọn wọ̀nyí ni wọ́n jí gbé ní ìpínlẹ̀ Zamfara. Níbàámu pẹ̀lú ìròyìn náà, àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà náà ni wọ́n jí gbé ní ọjọ́ 2 oṣù keje ọdún 2026 tí a wà yìí ní agbègbè Anka ní ìpínlẹ̀ Zamfara, nígbà tí wọ́n wọ ọkọ̀ ajé ìgboro kan èyí tí ó ń kó àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà pẹ̀lú àwọn ará ìlú mìíràn tí wọ́n sì ń lọ sí ìpínlẹ̀ Kebbi láti lọ síbi tí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ibi tí wọ́n pín wọn sí. Níbàámu pẹ̀lú ìjábọ̀ ọ̀hún, àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ètò ìgbaniwọlé wọn sí iléeṣẹ́ ọmọ ológun ní ìpínlẹ̀ Kaduna, èyí tí wọ́n sì lọ sí ìpínlẹ̀ Kebbi láti lọ bẹ̀rẹ̀ ojúṣe wọn. Ṣùgbọ́n àwọn èèyàn tó wà níbi tí ìṣẹ̀lẹ̀ wọn ti ṣẹlẹ̀, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà gangan ni wọ́n sọ pé kí wọ́n gbé àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tuntun ọ̀hún, kí wọ́n gbé wọn lọ sí ìpínlẹ̀ Kebbi láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn láti ìpínlẹ̀ Kaduna. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n dé ìpínlẹ̀ Zamfara ni wọ́n sọ wípé kí àwọn ọmọ ológun tuntun yìí kí wọ́n bọ́lẹ̀ ní ìpínlẹ̀ Zamfara ní agbègbè Gusau tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Zamfara, wípé kí wọ́n wọ̀ ọ̀nà wọn láti dé ibi tí wọ́n lọ. Ṣùgbọ́n àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà yìí tó ṣẹ̀ṣẹ̀ gbà wọlé ọ̀hún ni wọn ò ní nǹkan kan tí wọ́n fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí, nítorí pé wọ́n ti já wọn sílẹ̀ ní Gusau, èyí tí wọ́n sì gbúdọ̀ tẹ̀lé àṣẹ èyí tí wọ́n pa fún wọn wípé kí wọ́n máa lọ sí ìpínlẹ̀ Kebbi láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn. Ní àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tuntun ọ̀hún ni wọ́n lọ síbi tí wọ́n ti ń wọkọ̀ ní ibùdókọ̀ tó wà ní agbègbè Gusau ní ìpínlẹ̀ Zamfara. Níbi ibẹ̀ ni wọ́n ti wọkọ̀ èyí tó ń lọ sí ìpínlẹ̀ Kebbi. Lọ́gán tí wọ́n wọnú ọkọ̀ ọ̀hún pẹ̀lú àwọn ará ìlú tó wà níbẹ̀ tí wọ́n ṣe ń lọ ní àwọn agbébọn ajínigbé apanilẹ́kúnjayé ni wọ́n dáàbò wọn lójú ọ̀nà, tí wọ́n sì jí gbogbo àwọn èèyàn tó wà nínú ọkọ̀ ọ̀hún, wọ́n jí wọn gbé sá lọ. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú ọ̀rọ̀ kẹ̀yí tó jẹ jáde láti ọ̀dọ̀ èèyàn kan tó jẹ́ onímọ̀ nípa ọ̀rọ̀ tó ń lọ láàrin ìlú nínú fọ́nrán kẹ̀yí tó fi síta lórí ayélujára, ní ibẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tuntun ọ̀hún ni wọ́n jẹ́ mẹ́fà níye, ṣùgbọ́n orí kó àwọn mẹ́ta kan yọ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún, nítorí pé àwọn mẹ́ta nínú àwọn mẹ́fà ọ̀hún ni wọ́n ja àjàbọ́ nínú bí àwọn agbébọn ọ̀hún bí wọ́n ṣe ṣe ìkọlù sí wọn lójú ọ̀nà, èyí tí èèyàn kan nínú àwọn mẹ́ta èyí tó jàjàbọ́ ọ̀hún ni ó ti darapọ̀ mọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ṣùgbọ́n àwọn méjì tó kù ni wọn ò tí mọ ibi tí wọ́n wà títí di òní tí a fi ń ka ìròyìn yìí sí etí ìgbọ̀yìn. Ṣùgbọ́n àwọn mẹ́ta yòókù Pẹ̀lú àwọn tí wọ́n jọ wọkọ̀ pọ̀ tó fi mọ́ ẹni tó wọ ọkọ̀ ọ̀hún ni ó ti wà ní akóló àwọn tí wọ́n jẹ́ ajínigbé náà, èyí tí wọ́n sì ti ń sọ wípé kí wọ́n lọ mú mílíọ̀nù lọ́nà 50 náírà wá láti fi gba gbogbo wọn kúrò ní àkàtà wọn. Ṣùgbọ́n iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni ó yẹ kó gbé àwọn ọmọ ológun tuntun yìí dé ìpínlẹ̀ Kebbi gangan níbi tí wọn yóò ti ṣe iṣẹ́ ìríjú wọn, ṣùgbọ́n wọ́n lọ já wọn sílẹ̀ ní Gusau tí ṣe olú ìlú ìpínlẹ̀ Zamfara láti wá ọ̀nà wọn lọ sí ìpínlẹ̀ Kebbi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ní ọ̀rọ̀ tó ń jẹ jáde láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹbí àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà tí wọ́n jẹ́ mẹ́ta tó wà ní àkàtà àwọn ajínigbé náà, tí wọ́n sì ń ké gbàjarè síta wípé iléeṣẹ́ ọmọ ológun ni wọ́n ń fi ẹ̀mí àwọn ọmọ àwọn tàfàlà, nítorí pé àwọn iléeṣẹ́ ọmọ ológun ọ̀hún ló yẹ kí wọ́n gbé wọn lọ sí ìpínlẹ̀ Kebbi. Kò yẹ kí wọ́n fi àwọn tí wọ́n jẹ́ ọmọ ológun tuntun ọ̀hún sílẹ̀ wípé kí wọ́n wọ́ ọ̀nà àbáyọ ara wọn kúrò nígbà tí wọ́n fi lè gbé wọn ní ìpínlẹ̀ Kaduna. Kí ló dé tí wọ́n fi gbé wọn dé ìpínlẹ̀ Kebbi tí wọ́n fi já wọn sí ìpínlẹ̀ Zamfara? Ọ̀rọ̀ yìí ni kò yẹ kó rí bẹ́ẹ̀ níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí àwọn ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ọ̀hún tí wọ́n ń ké gbàjarè. Ṣùgbọ́n títí di àsìkò tí a fi ń kó ìròyìn jọ, ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọn ò tí ì sọ kankan lórí ọ̀rọ̀ yìí. Ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà yìí tó wà ní ìpínlẹ̀ Borno ti Hadin Kai ni wọ́n ti dẹ́mi ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn alákatakítí ẹ̀sìn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Morocco. Wọ́n ti dá ẹ̀mí rẹ̀ légbodò, èyí tí ń ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ ti ISWAP tó ń domi àláfíà ìlú rú ní ìpínlẹ̀ Borno. Níbàámu pẹ̀lú ìròyìn èyí tó jẹ jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ní ìpínlẹ̀ Borno, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ikọ̀ ti Hadin Kai ni wọ́n ya wọ ibùba àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹlẹ́sìn ti ISWAP náà, tó sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́ wọn kó tó di pé wọ́n dẹ́mi àwọn tí wọ́n jẹ́ ikọ̀ ọmọ ológun ti Hadin Kai, wọ́n dẹ́mi wọn légbodò, tí wọ́n sì ráwọ́ tó arákùnrin kan èyí tí ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Morocco èyí tí ó ń domi àláfíà ìlú rú ní agbègbè Kukawa ní ìpínlẹ̀ Borno. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé lọ́gán tí àwọn gbọ́ ìtanilólobó ibi tí àwọn tí wọ́n jẹ́ alákatakítí ISWAP ọ̀hún wà ní àwọn lọ́bẹ̀, tí àwọn sì dáàbò wọn lọ́nà kán mọ́ bàa lè ráyè wọ orílẹ̀-èdè Lake Chad. Ṣùgbọ́n àwọn rí i dájú pé àwọn kojú ìjà sí wọn níbi bẹ̀ ni wọ́n ti dẹ́mi àwọn tí wọ́n jẹ́ ikọ̀ alákatakítí ISWAP légbodò, tí ọ̀pọ̀lọpọ̀ wọn sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Iraq, Somalia àti Morocco, èyí tí wọ́n ń kọ́ wọn ní bí wọ́n ṣe ń yin ìbọn àti àwọn ohun ìjagun mìíràn, tó fi mọ́ àwọn tí wọ́n jẹ́ oníṣègùn òyìnbó èyí tí ó wà pẹ̀lú wọn, èyí tí iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà sì jẹ́ kó di mímọ̀ pé àṣeyọrí ńlá gbà ni èyí jẹ́ fún iléeṣẹ́ ọmọ ológun ti ilẹ̀ wa Nàìjíríà àti ikọ̀ ti Hadin Kai, èyí tí wọ́n ti dẹ́mi àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn ISWAP ọ̀hún légbodò ní ìpínlẹ̀ Borno. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé àwọn sì ní ìfaradì tó gúnmọ́ sí dáàbòbo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tó wà ní ẹkùn àríwá ìlà oòrùn ilẹ̀ wa Nàìjíríà, àti láti máa ba ibùba àwọn tí wọ́n jẹ́ alákatakítí ẹ̀sìn tó fẹ́ máa domi àláfíà ìlú rú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ti ṣetán láti máa ba ibùba wọn jẹ́. Ìbẹ̀rùbojo àti ìkáyàsókè ni ó ti ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga fásitì ti Jos, ìyẹn UniJos, ní ọjọ́ Ìṣẹ́gun àná, pẹ̀lú bí wọ́n ṣe bá òkú arákùnrin kan tí í ṣe àgbẹ̀ nínú oko rẹ̀ nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Ìṣẹ̀lẹ̀ aburú yìí ni ó ti mú kí ìbẹ̀rùbojo kí ó bá àwọn olùkọ́, àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùgbé agbègbè náà, pẹ̀lú bí wọ́n ṣe ń pè fún pé kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n tètè jí gìrì sí ètò ààbò ní inú ilé ẹ̀kọ́ ọ̀hún láti lè fi wá gbódẹ́kun irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ilé ẹ̀kọ́ gíga fásitì ọ̀hún, wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀ pé lóòótọ́ àti lódodo ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹni tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí ni kì í ṣe akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, bẹ́ẹ̀ ni kì í ṣe òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún, ṣùgbọ́n ó jẹ́ àgbẹ̀ kan èyí tí àwọn èèyàn ti mọ̀ dáadáa nílé ẹ̀kọ́ ọ̀hún tí ó máa ń gbin nǹkan nínú oko nínú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ akẹ́kọ̀ọ́ kan tí ó wà ní ìpele 300 level nílé ẹ̀kọ́ ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Pius Otok ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn kẹ́fín wípé òkú arákùnrin yìí ni ó wà nínú oko náà ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun àná tí í ṣe ọjọ́ 14 oṣù keje ọdún 2026 tí a wà yìí, èyí tí àwọn sì ké gbàjarè síta, èyí tó fi mú kí àwọn ẹ̀ṣọ́ aláàbò kí wọ́n tètè lọ síbi ibẹ̀ láti lọ gbé òkú arákùnrin náà. Ó wá jẹ́ kó di mímọ̀ pé ìròyìn tí ó ń tàn kiri ní inú ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún ni ó ṣàfihàn rẹ̀ wípé Arákùnrin tó kú ọ̀hún ni ó jẹ́ àgbẹ̀ èyí tó máa ń wá sí ilé ẹ̀kọ́ ọ̀hún láti wá dáko nínú ọgbà ilé ẹ̀kọ́ náà, èyí tó sì ti gbé òkú rẹ̀ lọ sí ilé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn kan èyí tó wà ní agbègbè náà. Nígbà tí òun náà fìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀, ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ aláàbò nílé ẹ̀kọ́ ọ̀hún tí orúkọ rẹ̀ ń jẹ́ Agama Tangnin ni òun náà jẹ́ kó di mímọ̀ pé òkú arákùnrin ọ̀hún ni wọ́n bá nínú oko èyí tó sì ti gé orí rẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn dá arákùnrin yìí mọ̀ látàrí wípé kì í ṣe àjòjì sáwọn, nítorí pé àwọn mọ ẹsẹ̀ rẹ̀ àti àwọn mọ bàtà èyí tó máa ń wọ̀ lọ sínú oko náà, èyí tó sì máa fi ń ṣe iṣẹ́ oko rẹ̀ láràárọ̀. Ṣùgbọ́n ó wá jẹ́ kó di mímọ̀ pé ìbẹ̀rùbojo ni ó ti wà láàrin àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ ọ̀hún tó fi mọ́ àwọn olùkọ́. Ṣùgbọ́n wá jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n má fòyà, kí wọ́n má bẹ̀rù, nítorí pé àwọn ẹ̀ṣọ́ aláàbò nílé ẹ̀kọ́ ọ̀hún ni wọ́n ti dúró wá pé láti rí i dájú pé wọn yóò máa ṣe ìpàráàrò káàkiri ilé ẹ̀kọ́ ọ̀hún àti láti ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí ẹni tó pa arákùnrin náà tí ó sì gé orí arákùnrin ọ̀hún lọ. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti gbé òkú arákùnrin ọ̀hún lọ sí ilé ìwòsàn ti ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti Bingham University èyí tó wà ní agbègbè náà láti lè fi ṣe iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò ní ilé ẹ̀kọ́ náà, ó wá jẹ́ kó di mímọ̀ pé bí ó bá ṣe ń lọ ni àwọn yóò máa fi tó àwọn ará ìlú létí bí wọ́n bá ṣe ń ṣe iṣẹ́ ìwádìí wọn lọ́wọ́ àti láti lè fi mọ irúfẹ́ ẹni tó hùwà aburú yìí. Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices. Olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.